Lè já sí rẹ̀. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Sorry, I have to come out again. Good afternoon.
Ayé ló sọ pé nù gbèsè ló máa kú sí. Ènìyàn ló sọ pé òní rọ́mọ lẹ́yìn rẹ̀. Wòlíì ló sọ pé ó ti ṣẹ̀hún wélé débi gíga. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o.
Ayé ló sọ kò lè ní láárí. Ènìyàn ló sọ pọ̀rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́.
Ọ̀rọ̀ ayé mi.
Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Good afternoon, Foluke, Sister First, Sister Bosegani, Godila. Good afternoon. Good afternoon. Good afternoon.
Ayé ló sọ pé bó bá ràjò òní dé. Ènìyàn ló sọ pé lóhùn rẹ̀ jẹ́ níwájú ẹ. Wòlíì kan sọ ó ní bó ṣèrúbọ ikú òjijì ni. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o.
Ayé ló sọ kò lè ní láárí. Ènìyàn ló sọ pọ̀rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́.
Àdátẹnujẹ.
Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Mo ti jìyà púpọ̀ púpọ̀ òkò tó yé mi. Ohun ènìyàn kò kì í sohun Ọlọ́run mi. Bàbá tó dá mi ló dẹ̀ tún fohùn rere kẹ́ mi. Bàbá tó dá mi lẹ́nìyàn tí ó ṣe mí lẹ́ranko. Yóò wá ṣe pàṣẹ kí n kú ó láláì rògòlò. Ẹni bá ro kúrò mi, bàbá á rè sórí wọn. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ayé ló sọ.
Ayé ló sọ kò lè ní láárí.
Ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí re. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o. Ìbọ̀jọ́mọ bàbá nítòótọ́ tó kì í ṣọmọ àlè. Tó bá jọmọ Ọlọ́run nítòótọ́ tọ́lọ́run sì dá ọmọ. Ó yẹ kó lè mọ ọnú bàbá rẹ̀ àtèrò rẹ̀ sí ọ. Bájòjì kan bá ránṣẹ́ bó ṣe bàbá rán mi sí ọ. Ó ní fún ọ ní lẹ́tà yìí, ikú òjijì ni. Ó yẹ kó mọ̀ pé kò lè wí pé kì í ṣe bàbá rẹ̀. Bá tí ọ ní kò ní jẹ́ ránṣẹ́ ikú rẹ̀ sí ọ. Wẹ̀yìn lẹ́tà náà ní ẹyẹ kí o yẹ̀ ẹ́ wò. Òrùka ìdìdì tí wọ́n ṣe kì í ṣe tọ́lọ́run. Lúsífẹ̀rì ló wọ́n kì í ṣe tọ́lọ́run. Pariwo, kì í ṣe tirẹ̀ o.
Kì í ṣe tèmi.
Lẹ́tà ọ̀fọ̀ kì í ṣe tèmi. Ìbànújẹ́ kì í ṣe tèmi. Orúkọ Jésù.
Lẹ́tà ọ̀fọ̀ kì í
Ṣe tèmi lọ́dún tuntun, kì í ṣe tèmi. Ìjàmbá òjijì lójú ọ̀nà ní pópó.
Kì í ṣe tèmi.
Irúkọrẹ odò olókòkòdókò.
Kì í ṣe tèmi.
Ó ṣiṣẹ́ bí erin.
Ó ń jẹ̀jẹ̀ rírí.
Kì í ṣe tèmi.
Ọjọ́ tó ń retí ayọ̀ ní ìbànújẹ́ dé. Kì í ṣe tèmi.
Òkú ọmọ.
Kì í ṣe tèmi àtòkú ọkọ. Kì í ṣe tèmi. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o. Ayé ló sọ kò lè ní láárí. Ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀. Wòlíì ló sọ pọ́rọ̀ kò lè nítumọ̀ o. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀
nínú Bíbélì.
Jeremáyà orí 30 ó dín ẹyọ kan. Jeremáyà 29 bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ ìkẹjọ. Níbẹ̀ láríkà tólúwa ti kìlọ̀ fún wa.
Ẹ ṣọ́ra fáwọn wòlíì
tó ń lólúwa wípé
èwo ń bẹ lọ́nà rẹ, ìjàmbá rọ̀ dẹ̀dẹ̀, ikú ọmọ màrè o. Ọlọ́run wá sọ olóhùn rán wọn, ara wọn ni wọ́n jẹ́.
Àwọn kì í rí ilé tuntun o.
Àfi ikú òjijì. Àwọn kò ń rí mọ́tò ní tiwọn, ẹ̀jẹ̀ ni wọ́n máa ń rí.
Ẹni bá ríran ọ̀nà
sí ọ, àforí ara rẹ̀ gbé. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ẹ ṣàmì àdúrà o. Ẹni tó bá ríran ọ̀rọ̀ sí yẹn ní kó forí ara ẹ̀ gbé. Ẹ ṣàmì àdúrà. Àmọ́ mi, good afternoon, Mama Biscuit. Good afternoon, everybody. Good afternoon. Welcome, ma.
Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Míkà orí 3 ẹsẹ̀ 11 tún wí pé wọ́n ń ṣèdájọ́ torí èrè, wọn ń kọ́ nítorí ọ̀yà. Wọ́n ń sọ tẹ́lẹ̀ fún owó,
wọn ò bẹ̀rù Ọlọ́run wọn.
Ìwé Róòmù orí 16 sọ pé ẹsẹ̀ 18 sọ pé ikùn wọn ni Ọlọ́run wọn.
Ọlọ́run ò rán wọn o, ikùn wọn ló rán wọn níṣẹ́.
Ọ̀rẹ́ tán bá gbé ìròyìn ìbànújẹ́ dé, kó Sọ pé
bá wọn kọ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ayọ̀ Crown, I'm back again.
Kò lè ní láárí.
Ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí re. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o.
Ayé ló Ní láárí.
sọ kò lè. Ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí re. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Hello everyone, I'm back again. I'm back again. Good afternoon. My last, what was it called? My last audio record this morning. Somebody rang me and was telling me all kinds of what I don't even want to listen to, but because an elderly person, I have to listen to that person. The reason why I'm out again is about this Ayefele issue again and my own take about it, and why I totally disagree with what some people are saying that the man violated the rules and the regulation of building, that there was no proper permit. Sometimes I look at myself, I look at some people, and I kept asking myself that what planet are they from? Go and ask anybody. Nigeria of today, if you are building a house without permit, right? It won't last for 2 years before they will serve you the first letter. There is no way you will build a house without a permit. And the same federal government that is claiming now pé there was no permit will now come and do the proper official opening of that place for you. There is no way you can build a house without permit tó dẹ̀ máa last for so long. There is no way Ayefele can build that place without permit. And yet, Ajimobi was in the studio on the 16th of 2016. After the election, 2016, after the election, that was 2 years ago. After the election, came to congratulate him and also said pé ah, wọ́n ti ní kí n wá wó bíbá yín gbà tí ó wà ní tó ń ṣe first tenure náà, wọ́n ti ní kí n wá wo ó pé ẹ ṣe tòun àwọn pé tẹlómi lẹ́ ń ṣe. And the man further said pé òun like nǹkan tẹ́ kọ́ sí pé it's one of the best studio in Oyo State. Ó ní nǹkan tó ń dẹ́rìí òun like ẹ̀. Ẹ̀yin Yorùbá, especially ẹ̀yin àgbààgbà, tí ọmọ yín ò bá ṣoríire láyé yín, ẹ má sọ àwọn ọmọ ọlọ́mọ tó ń ṣoríire dìdà bí ṣe dà. Tí ìran ọmọ yín ò bá nírú nǹkan tí Ayéfẹ́lẹ́ nìyẹn nírú èjì ẹ̀, ẹ má rí anybody tó ń nírú nǹkan báyìí kẹ́ máa ṣe fi ẹnu tẹ́ńbẹ́lẹ̀. Bless you, bless you ma. Very very sad ma. Ṣé gbọ́? Kẹ́ máa fi ẹnu tẹ́ńbẹ́lẹ̀. That place used to be a death trap. Whenever we are traveling to Kwara State, ibi tí bẹ́ẹ̀ wà, omi ló wà ń bẹ̀, kòtò jàgbàlá ló wà ń bẹ̀, mọ́tò máa ń kó sọ, máa ń ní accident ní that same station, that particular place tí màá ní ẹ̀kọ́ kìíní yẹn sí. If you know the area very well, you better go and ask anybody. It was an abandoned space. They don't want to do anything there. The government is not even ready to do because it's going to cost them money. You go and before I blog any story or come out to do any story, mo máa ń ṣe investigation dáadáa, mo dẹ̀ mo are very sure. You understand? Like now, I want to reason pẹ̀lú pé why I will never support Buhari's regime. No way. My father was his victim. Wọ́n lu aṣọ daddy mi ní gbàǹjo níjọ́ yẹn, mo rántí bá a kéré ńgbà bí wọ́n ṣe gbé àǹkárá bọ̀ láti Holland báyìí. Ìgbà náà dà wọ́n mẹ́kọ̀ọ́ kan máa lu gba aṣọ ìjà yẹn ní gbàǹjo gbàǹjo gbàǹjo. Not only that, their shops, wọ́n wú gbogbo ẹ̀ ní Èkó. Let me just leave this one apart. Ṣé rí ẹ̀yin àwọn àwa Nigerians, we are the problem of ourselves. Honestly, for somebody to open her mouth and say, "Pastor Naomi, your blogging is not necessary. Stop supporting Ayefele. He violated the law." Ó rò pé orúkọ tóun nìyẹn, òun lè fi mú àwọn ará Ìbàdàn. For crying out loud.
The man is an inspiration to everybody. He has proved to us that there is ability in disability. It's quite unfortunate that this government has been tormenting able people to the extent that they are making life miserable for the able people. Now, wọ́n ti wá gbé àwọn able lẹ́sìn. Àwọn people living with disability ni wọ́n ti wá picked on. Ẹ jọ, ká tó máa sọ̀rọ̀, ẹ máa ṣe astragafurulai, astragafurulai, astragafurulai lẹ́ẹ̀mẹ́ta kí Ọlọ́run máa gbá yín lẹ́nu tẹ́ bá jẹ́ Muslim. Torí ẹni tó pè Muslim nìyí. It's not nice. This man is from Ekiti. Ṣé nǹkan tí ó kọ́ yìí tó wáyé pé Èkìtì ló kọ sí, ṣe rò pé wọ́n máa wo ni? Not only your day, ma, even my own day too. I was meant to run a comedy on August meeting. Mo ti gbé gèlè mi àti George mi ti fẹ́ fi pa lẹ́yìn lọ́sàn-án wa, but mi ò lè ever ṣe mọ́. Ibi tí màá nìyẹn kọ́ bẹ̀yẹn sí, ẹ lọ bẹ̀rẹ̀ láwọn tó bá pé wọ́n ń gbé ní Kwara State àbọ̀ máa ń gbé ní Ọ̀yọ́ State. Death trap níbẹ̀ yẹn. Mọ́tò máa ń já síbẹ̀ tá a bá ń travel ni. Wọ́n máa ń pè ní orí òkè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Tá a bá débẹ̀ yẹn, gbogbo ọmọ bọ́ọ̀lù ẹnu mọ́tò, ọmọ fẹsẹ̀ rìn síwájú báyìí. Driver nìkan la máa wa mọ́tò lọ́bẹ̀. Ask anybody. I'm talking of 80s, early 80s, late 70s, late early 80s, late 80s, even 90s gan. Wọ́n tún barricade ibẹ̀ yẹn, mọ́tò sì máa ń jábọ́ sínú kòtò yẹn náà ni. And this man came. Ó dẹ̀ gbé civilization gbé wá sí àdúgbò yẹn, ó kọ́ nǹkan tó kọ́ síbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká bẹ̀rù ajé o. We Nigerians are the problem of ourselves. Nílùú ìlú òyìnbó yìí náà ni Nigerians kan ti lọ pé àwọn quarantine fún ọmọ kan nínú ìlú yìí pé nǹkan tó ń bọ̀ láti Nàìjíríà yẹn o, contraband ni. Wọ́n ti gbé ẹrù yẹn, wọ́n ti yà sáà, wọ́n ti ní kán lọ bury ẹrù yẹn. Thank God for people like me. I raise my voice. If I use my voice, we were meant, all Nigerians are meant to go and do the campaign in Nigerian embassy. I'm getting there. Èmi nìkan ni mo wà ń bẹ̀ pẹ̀lú Mr. Dare. Àwọn Nàìjíríà sá lọ ni. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ìkàrẹ́ yìí Nigerians. Simply because pé that thing tí gẹ̀ yẹn ṣe, the African shop, you also want to do it. Ó wá lọ report to Nigeria ẹgbẹ́ ẹ pé ọjà yẹn ò contraband ni. Then they were importing, exporting what? Stout from Nigeria to Ireland then. Nǹkan tó yẹ kí àwọn Irish government kí wọ́n máa ṣe, kí wọ́n máa ta méjì Nigerian Guinness nìyẹn. Ọmọ along gba direct from Nigeria. It was this woman that started the business in Ireland and somebody went to go and report her. We Nigerians, we don't support ourselves, especially we Yorubas. And this thing has to stop. Somebody call me, I should go and bring up my post tí mo ṣe láàrin fún Ayéfẹ́lẹ́ pé mi ò gbọ́ sórí ẹ̀dá pé Ayéfẹ́lẹ́ ó violate government ní wípé ilẹ̀ yẹn kò ní permit. Ó lè má ní permit lórí ilẹ̀ fún ọdún 2 kí wọ́n má yẹ lọ́wọ́ wọ̀. We have how many governors in Kwara State, in Lagos, Nigeria? Over 15 governors. Wọ́n ti wá sí studio yẹn láti wá ṣe ṣóòrè. Tí n bá ń ṣe tourism package fún àwọn òyìnbó mi tó máa lọ sí Nàìjíríà, I don't even need to tell you all this. Wọ́n máa ní Naomi ò kì í ṣe, mo kàn máa wo wèrè yìí, bá ṣe máa ṣe wèrè káàkiri. Tá a bá ṣe package fún àwọn tourists wa lọ sí Nàìjíríà, wọ́n máa lọ sí FM yẹn dáadáa. They go there, they do everything there. You guys are very wicked for saying that pé the man has no permission. Ṣẹ́rí law of karma, nǹkan tó máa ṣẹlẹ̀ ní wípé tó wá bẹ̀ tí ẹ̀ tí Ọlọ́run máa gba ẹ̀san, máa gba ẹ̀san innocent children tí ò mọ̀ ń pa ẹ̀ ní Ọlọ́run máa gbẹ̀san lára ẹ̀. They have done their worst. But I expected that person that called me that was based in America, be come to base. Oh yeah, pé as Nigerian, how can we use our voice to help Yinka Ayefele? Ká wá ní pé ká wá bá ṣe máa get in contact with him. Let him go and create a GoFundMe account for himself. Kí wọ́n dẹ̀ máa sọ ẹ̀ sínú account Yinka Ayefele. Any of international account. If we 40,000 Nigerians can raise up today in abroad and pay 20, 20 pounds, I'm married to 1 billion. We are going to build him a befitting auditorium, as in nice empire for his music. Nǹkan tó yẹ ká máa plan ní sẹ́yìn pé if our government can do this to a man living with disability, despite his disability, ó tún employ àwọn èèyàn tó ń sanwó fún wọn. From information I got, 15 million naira per month lówó salary àwọn staff wọn. He has over 200 staffs apart from his band boys yo, right? Ó yẹ ká fi ẹnu wa campaign ni pé ìjọba ti ṣe worst títí ẹ̀, kí làwọn náà wá lè ṣe nísìnyí? We in diaspora, we have people who are into properties now.
Some people will even volunteer to give him a free land. Then we can now use our voice to raise money for him and build him another house so that àwọn tó wà jobless yẹn, wọ́n á lè ríṣẹ́ wọn padà. But here you are, you are saying the man has no permit. Ẹ̀yin Yorùbá, ẹ níṣòro gidi gan. Yes, Olushola. The building has been there for the past 10 years. By this year, February, ó máa pé 11 years. Ẹ dẹ̀ wá ń jáde, ẹni máa nìyẹn ò ní permit. Ipò fẹ́ lo veto power pé torí pò ń popular. Ẹ má jẹ́ kí Ọlọ́run gbá yín nìkò. I have seen a lot of things. The reason, you know what? I was the first African man, really, to start what's it called? Continental Catering Ireland. I was cooking my food, but I don't sell in the shop. I understand? I'm a, what's it called? I'm a corporate caterer, enemy. I look for people's hall. Interior decor, mi ni mo bẹ̀rẹ̀, come my decoration hall ní ìlú Ireland yìí. Èmi ni mo bẹ̀rẹ̀ 2000, èmi ni mo bẹ̀rẹ̀ 2002. But interior decor, I bring my interior decor people from France. Àwọn òyìnbó ló máa bá mi ṣe hall tó fẹ́ ṣe nǹkan. Mo dẹ̀ máa súnjẹ fún wọn. I used to be a corporate caterer. I'm going to post my pictures. I cook for embassies, Ghana embassy, Kenya, Togo, Nigerian embassy. I cook for them. Ṣàṣà ní ambassador tí mi ò mọ̀. I'm a corporate caterer nínú ìlú yìí. Nígbà tí ẹ̀tanú máa bẹ̀rẹ̀ báyìí, àwọn tó ń rán restaurant nínú ìlú yìí, wọ́n gbógun ti Naomi ni. Pé why her? Why her? Why her? The one day tí wọ́n fún wọn ní permission kọ́kọ́ lọ sóúnjẹ fún Nigerian embassy, wọ́n mess everywhere up ni. The food was right off. Bàbá Adébóyè gan wá sí Ireland tí máa fi lọ, èmi ni mò ń dáná fún wọn. Máa nìyẹn ni pé you have a very good cook. I'm telling you. Only this is the best cook I've ever seen in Ireland. The man, oh man yẹn sọ báyìí. The video is still on kí ló kọ máa ní má tó máa ṣe kí ní Ireland yìí. Bí wọ́n ṣe gbógun tì mí gbà yẹn náà nìyẹn. I had no choice. You know what I did? Mo kàn ra yẹ fún wọn ni. Because why? They will go to any length to implicate you, and I wouldn't want them in the course of that kọ́ lọ ṣe kí ni, kọ́ lọ fi poison nǹkan tí mo ṣe, kọ́ lọ pààyàn. That is the reason why when I'm having my own party, I don't take any caterer. I take my party to hotel. If you cannot eat continental food, intercontinental food and Chinese rice, forget about it. On my anything bá ṣe nínú ìlú yìí, àwọn Chinese ni mo wá ń dáná fún mi ní hotel ni màá ti ṣe anything. Because why we Nigerians, we love to bring ourselves down. And kò dẹ̀ rí bẹ́ẹ̀. I'm still maintaining it. If Ayefele is, we should just stand. If Ayefele is a man, is an Hausa guy from the north. Nǹkan tí wọ́n ṣe ní èní, òkú á ti sùn. That is one thing tí mo like pa àwọn Yorùbá ni pé our violent. Ká ní Ayefele Hausa ní Ayefele. If Ayefele is from Kano, ó wá jẹ́ pé governor tó ní ó wá ń gbé ní Kano State, right? Wọ́n wá wó ilé ẹ̀ ní Kano. Wọ́n wá wó ilé ẹ̀ ní bóyá ríbiru, let me say Kaduna, and it's from Kano. Before you know it, the Kano will go against the Kaduna people in Kano. I'm telling èyí tá a fi pa látàárọ̀ pé wọ́n wó kíní ọ̀kìnì òkú bí ó kéré jù mímọ̀ fún 2,000 àti sùn nísìn. I'm telling you, because ẹni tó bá ń pè ní Mègídá nílùú Haúsá, Mègídá la máa jẹ́ láéláé, kò gbọ́dọ̀ lọ́ọ̀lẹ̀ mọ́. Kàkà kó fall, wọ́n rẹ́dà tí wọ́n lọ ṣe àlùmáǹjèrè fún kó máa kówó fún kó lè keep Mègídá yẹn. That is one thing I like about Hausa. 10 years of my life was spent in their hands. I know what I'm talking about. Loving an Hausa man. Once they make you a head, a Megida, that Megida will remain Megida. They will not want you to come down. But Nigeria, àwa dúdú, àwa Yorùbá, a máa fẹ́ kẹ́ni tó ní kó má ní mọ́ ni. Wọ́n ní wọ́ọ̀dì dídùn ṣebí lóyìnbó ló ń gbé. Bọ̀bọ́ yẹn ò ní kò ní permit. Even though kó má ní permit. They did the first survey, the second one. Ọ̀nà yẹn tó ní pé títì gbabẹ̀, wọ́n gé títì yẹn gbà yẹn. Ó mú building yóò shift sí iwájú. That was about 4 years ago. I have been following this story. The same thing, Gbẹ̀ngà akílórúkọ yẹn náà fún wọn tán náà níkẹjà. Wọ́n ní títì jẹ́ iléeṣẹ́, wọ́n ní kí wọ́n lọ wo. They are about to demolish the place and everything. Along the line, wọ́n ní kí wọ́n má demolish ibẹ̀ yẹn mọ́. Wọ́n ní kí wọ́n fi hànà Gbẹ̀ngà fún wọn tán. The place is still there. Wọ́n gé ọ̀nà yẹn. Wọ́n gé, wọ́n gé, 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 but they still, his office is still there in Ojodu Berger till today. Bí wọ́n ṣe gbé tí Òjòdú Berger ẹ̀ tó ń gé ọ̀rọ̀ gé gbogbo ẹ̀, wọ́n sì yọ ọ́fíìsì Gbẹ̀ngà fún wọn tán ẹ̀ sílẹ̀ ń bẹ̀. Why can't they do the same thing for this man? Even though ọ̀nà tí ẹ̀ jẹ́ ọ́fíìsì man nìyí. Àwa Yorùbá, we need to work on our perspectives about people. Kí ni nǹkan tẹ́yìn mọ̀ ni wípé tí mo kọ́ lára bàbá mi ni wípé ó jẹ́ kí n mọ̀ wípé Tó bá fẹ́ mọ olówó, it's not about the houses tó kọ́ àbí mọ́tò tó ń gùn àbí owó tó wà ní account, but the way you were able, àwọn èèyàn tó fi owó ẹ̀ ràn lọ́wọ́. Okay, ma. I support you, ma. Mommy Biscuit, thank you, ma. I get my point. Pé àwọn tí o lè, àwọn tó ti ti ara ẹ̀ dìde ló fẹ́ mọ̀. And I started looking at my history báyìí, oríṣiríṣi báyìí. Mo rántí máàlù kan, máa wà ní Balógun. Wọ́n máa ń pè ní Mr. Adétóyè. Tí mo bá ka ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, àwọn ọmọ tí màá máa ń wá láti ìlú òkè tó máa ń bá taṣọ lẹ́kọ̀ọ́, tí wọ́n ti di big boys nísìnyí Nàìjíríà, tí wọ́n ti marry, tí mo mọ̀ fúnra mi kí n má exaggerate, onto eight. Àwọn eight lèmi mọ̀ tí bàbá Adétóyè, for you to work for somebody in Lagos Island today, kó dẹ̀ fún ẹ ní èho shop ní Balógun, kó dẹ̀ kó ọjà síbẹ̀, kó dẹ̀ fún ẹ ní kọ́kọ́rọ́. Wọ́n dẹ̀ ṣe fún kọ́kọ́rọ́ yẹn, wọ́n á tún fún ẹ ní delivery van lé lórí tó máa fi bẹ́ gbẹ́rù ẹ̀. Wọ́n wá ní kó máa ṣiṣẹ́ títẹ̀. Wọ́n wá fún ẹ condition pé èrè tó bá make inú ọdún kan o, wàá pín sí méjì, ìdajì á jẹ́ títí ẹ, ìdajì á jẹ́ tàwọn náà. You understand? Tó bá tún wá ṣiṣẹ́ yẹn báyìí tó gbé fún wọn báyìí sọ, tó bá tún wá lọ fún wọn ní èrè yẹn ní one year yẹn tí wọ́n fún àwọn tó fún wọn tí wọ́n wá jọ pín sí méjì. Do you know what my father normally do? Ó máa fi owó yẹn, á wá fi owó kún, á wá lọ fi ra ilẹ̀ fún wọn. Á bọ́ wọn kọ́lẹ̀ yẹn, á gbé dé foundation, á wá ṣe first deck ilé yẹn fún wọn, á wá lọ fún wọn ní ìwé ilẹ̀ wọn pé gbà, mo ti bẹ́ẹ̀ kọ́lẹ̀ dé decking level, parí ẹ̀. Owó tí wọ́n gbà lẹ́wọ̀n jẹ́ pé owó ìdajì yẹn, mo tún wá fi owó kún bẹ́ẹ̀ fi ra ilẹ̀, mo dẹ̀ ti kọ́ bẹ́ẹ̀ kọ́ dé báyìí. Bàbá yìí máa sọ pé at age of 40, o ò nílé lórí rárá rárá, o gbọ́dọ̀ ní four flat lórí minimum nìyí. That's my father's belief. Pé age of 40 ó pẹ́ jù pé ò nílé lórí rárá rárá, at least four flat tó kéré jù, o gbọ́dọ̀ ní lórí. Ó máa gbé fún wọn bẹ́ẹ̀. Bàbá náà bọ́, bàbá tẹ̀lé bọ́dọ̀ ṣe máa ṣe náà nìyẹn. So now let's just say pé èèyàn mẹ́jọ báyẹn, ó ṣọ́ọ̀bù fún wọn, ra van mẹ́jọ fún wọn, ó dẹ̀ kọ́ four bedroom flat. My father's theory ní máa náà máa apply bàbá dé bàbá bàbá tí mo sọ yìí o. Ó wá kọ́ four flat dé decking level fún àwọn ọmọ mẹ́jọ yẹn náà, which is two two bedroom, three three bedroom àsọ ìsàlẹ̀ ó ti kọ́. Ó dẹ̀ ti gbé decking lé lórí. So kí wọ́n kàn gbé another three three bedroom apá ọ̀tún àti apá òsì lé lórí, kò dẹ̀ gbé páànù lé lórí lókù. Is that not so? Ṣé wọ́n ṣe dáadáa? Nǹkan tí wọ́n ń pè ní àwọn olówó nìyẹn. That is reason why wọ́n pé àwọn òró wọn ọ̀ṣẹ́ àwọn ń gbèlú wọn kìnìkan kìnìkan wọn ò lówó kan, because any money they have, wọ́n á tún fi ṣe fẹ́ lòmíì ni, wọ́n á fi ṣe fẹ́ lòmíì ni, wọ́n á fi ṣe fẹ́ lòmíì ni, wọ́n á fi ṣe fẹ́ lòmíì ni. Lifestyle àwọn Kwara wọ́n tó bá máa ń ṣe nìyẹn. Tó máa ní pé àwọn máa gbégbé sáyà àwọn ọmọ Èkó kìnìkan kìnìkan, máa rí pé oníkàlùkù máa lọ fáṣífáṣí kàbọ̀ irọ́ ló pa. Owó tí wọ́n ní lọ́wọ́. Then from their children you be able to know. Tó bá sọ oh, kò sí yunifásitì náà ní abroad tó ní rí ọmọ wọn bẹ̀. Nǹkan tí wọ́n ń pè ní olówó nìyẹn, tó ń pè ní àwọn èèyàn gidi nìyẹn, àwọn tó máa fowó wọn ṣàánú. If this man tí ò ní ẹsẹ̀ tó gbọ́ èèyàn tó ń ṣiṣẹ́ fún man yìí, kí wọ́n tiẹ̀ wá ro ọlá àwọn èèyàn tí yẹ pé wọ́n máa rò pé tó máa wó ìbàyẹn máa wà jobless yẹn, àwọn 200 and something yẹn, kọ́ dẹ̀ máa wo bẹ̀ yẹn, kọ́ filẹ̀ fún man yìí, kọ́ tí ẹ̀rọ condition tí man yìí gan tẹ̀ tún wà, kọ́ máa wo ibẹ̀ yẹn, kọ́ dẹ̀ filẹ̀ fún man yìí. Nígbà tí wọ́n mọ̀ pé ibẹ̀ yẹn o, kò sí permit ń bẹ̀ o, why tó yẹ kí máa lọ sanfid àdúgbò yẹn? That place used to be a death trap. Go and ask anybody in Ibadan. Omi ló wà ń bẹ̀. Oríta ò yẹ anybody. It was after tí man yẹn kọ́ kí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ́tọ́ lọ ṣe ọ̀nà síbẹ̀. Wọ́n máa ń sá fún àdúgbò yẹn ni. 10 years after, ẹ̀wọ̀n kan tí man wá tọ̀nà àdúgbò yẹn tù. Ẹ wá sọ kátikàti kàtikàti kátikàti from a Yoruba woman tó dẹ̀ bí ọmọ onímọ̀nìyàn ní permit. Ẹ yẹ ká bẹ̀rù Ọlọ́run o. Kò sí ẹni tó wá sí láyé yìí, right? Kò sí ẹni tó wá sí ayé láyé tí wà yìí tó máa gbàdúrà pé nǹkan tó ń bá fi ọwọ́ òun ṣe kó tójú ayé òun bàjẹ́. When I saw his picture today at the site, mo tún yin Ọlọ́run lógo ni. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹni tí ò tó báyìí ó ti kú dànù, ó ti ní blood pressure, ó ti kú dànù. Àbí apart from this thing nísìnyí tí màá yín ṣe yìí, ṣé ó tún ní rebuild tó epo tún tó báyìí níbòmí again tí wọ́n fi ṣe iṣẹ́ tó fi ṣe yìí?
Gbogbo planning election, campaign of election 2019, ẹ wo àwọn tó wọ́n fi ń ṣe. Goodluck Jonathan was in this same place tó lọ kí ngbà yẹn. Bàbá Ọbásanjọ́, the same thing, wọ́n wà ń bá lọ kí mà nìyí. Even when Jonathan was second in command to Yar'Adua, gbogbo wọn bá lọ kí mà nìyí torí nǹkan tí mà nìyí ń ṣe. Ẹ́ wọ́n appreciate ẹ̀ gidi gan ni. The job your government cannot provide for people, an individual person, individual body, a crippled man like that, ó tún provide ẹ̀ tí wọ́n á lọ́wọ́ bẹ̀. Ẹ ká bẹ̀rù Ọlọ́run pé kò ní permit yẹn, ẹ gbàgbé ẹ̀, ẹ má gbàgbé ẹ̀. Tẹ bá dẹ̀ ṣe nǹkan láì, ẹ máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. I believe the man should be celebrated for having the courage to give back to his society by creating jobs for over 200 people. But instead, he was discelebrated. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ́ kò sí nǹkan tó máa ń pààyàn ju wípé kí èèyàn wà discelebrated by his own constituted authority. It's not nice. Ìlú tí o ti lọ fún wọn lóúnjẹ láì jẹ́ pé ìlú bàbá ẹ̀ kó ṣe ìlú ìyá ẹ̀, kó wá jẹ́ pé irú àwọn èèyàn gangan tó máa baṣẹ́ owó èèyàn jẹ́, kò sí kó tó máa ń dùn tó lóǹkan báyẹn láyé yìí rí. Ẹ wá update pé Karma visited Yinka Ayéfẹ́lẹ́. Ah, gbogbo ẹ̀ tẹ́ nǹkan kínní yẹn, ẹ máa rí ìbínú Ọlọ́run. Karma wo ló visit ẹ̀, kí ló ṣe? Karma wo ló visit ẹ̀, kí lẹ́ni ẹlẹ́ni ṣe? Nǹkan tó bá ṣàṣìlẹ̀, ẹ máa tọrọ àforíjì. Àti ìgbà tí wọ́n ti jí mi ní 3:15 láti Nàìjíríà báyìí, mi ò, àwọn family mi nìbàdàn, mi ò gbà, in fact mi ò get ara mi. The west àwọn ọ̀rẹ́ kí n wà addicted sí gbogbo show man yìí. Àwọn ló máa send mi ní link, àwọn máa ṣe oríṣi àwọn. Everybody don't just love this man. Everybody wọ́n love show nǹkan tó máa ń ṣe. Nǹkan tí wọ́n ṣe fún is more than hatred and more than cruel, and this cannot be called governance at all. This is called disgovernance from Ajimobi's government. And gbogbo agbára tẹ bá ní pátá, ẹ kick ìjọba wọn out of power ní coming election. Ẹ kick wọn dànù. You don't need it. Ẹni ìjọba tó bá lè ṣerú nǹkan báyìí fún ẹni disabled person, ẹ̀yin tẹ́ wà able, ẹ̀ lè rí àánú gbà lọ́wọ́ orú ìjọba bẹ́ẹ̀. Kò ń ṣe èpè. Ìjọba àwọn eléyìí ń ṣe ìjọba láàánú. Evil governance òun ni àwọn eléyìí. If they can go to this length to do this to Ayefele, who is a disabled man, automatically ẹ̀yin tẹ́ wà able gan, kò sí assurance fún yín, because already with your able body, they are making life so miserable for you already in that particular place. You have no say. Whatever that you have within your power, within your capability, within your everything, kick this idiot out of power in the next coming election. Ẹ bury APC bí ẹ bury APC ní Ọ̀yọ́ State. Ẹ bury wọn pátápátá. Ẹ wọn gbọ́dọ̀, wọn ò tí ẹ gbọ́dọ̀ ní 15 votes. Ẹ bury wọn dànù. Ìjọba tí ò bá ti ní àánú ẹni tí ó wà physically challenge kò lè ní àánú anybody. Ìjọba burúkú ni. No matter anybody tí máa bá máa gbé kinní fún pé ẹni tó ń fà kalẹ̀ náà lélẹ̀, wọ́n ní ọ̀ká bí mọ́lẹ̀ òbí oró náà ni. The same wickedness tí Àjùmọ̀bí ṣe lẹ́ni náà máa ṣe. So you don't need such people in your midst. Kick them out. They are not your God. Wọn ò lè ṣe àǹfààní kankan fún yín. Ẹ lé wọn dànù. Ìjọba burúkú níjọba wọn. Ìjọba òṣì wọn níjọba wọn. Ìjọba tí ò fẹ́ràn mẹ̀kúnnù wọn níjọba wọn. Kick them out. Get your PVC. Go and vote on the date of the election and stand In front of anywhere that you vote, make sure your vote counts. Tẹ́ bá tún wá kúrò níbẹ̀, ẹ tún tẹ̀lé wọn lọ sí kí lórúkọ ẹ̀, overall county section wọn. Make sure you defend your votes to the end. You have to kick these barbaric people out of power. Ìjọba ìkà níjọba Ajímọ̀bí. Ìjọba ìkà. When he came for the first time, right? All approved by any the first time. Abi? But simply because the secret of the amateur tí màá ní ìsọ ní about few weeks ago, àbí few months ago. Àṣírí tí wọ́n fẹ́ kí àwọn aráàlú mọ̀, tí wọ́n wá tú àṣírí yẹn lórí FM. Àwọn ọ̀dẹ̀ kan ló gbé wá àwọn aráàlú lórí kíní, wọ́n dẹ̀ lọ investigate case yẹn. Wọ́n dẹ̀ rí pé nǹkan tí màá ní ìsòótọ́ ni, ó wá tú àṣírí yẹn. No wá issue ẹ̀ ní paper ní July. Even if you want to demolish a place, under the law, might take 9 months, minimum, might take 18 months at most. You know, they will give you time to be able to defend and everything. The reason why they should not demolish it. You just issue your first paper out in July, August, September, láṣẹ. July, August. Ah, tí ẹ tí ní September náà. June ni wọ́n fún ni wọ́n July ni wọ́n sọ pé kó lọ demolish bẹ́ẹ̀ náà. And under what? Less than 90 days, wọ́n lè lọ kára demolition bẹ́ẹ̀ yẹn. Injustice of the highest order. Violation of power is as wicked, as evil as violation of human rights. Nǹkan tí Àjùmọ̀bí ṣe yìí is enough to cause treason in the community. Because ká ní náà tó ti ṣe ni nǹkan tó máa ṣẹlẹ̀ yìí, ikú òkú àti sùn. But ká dúpẹ́ pé in Yoruba land we value life. I am telling you, they don't joke with their Megida in the north. Go and ask anybody. When they call somebody Megida, mean pé bàbá láàánú mi, kíni o kíni kan mi. Hausa will die for that person. Tírú building bá wà ní north ni, ẹ máa ti rí àlùmáńjìrì bíi 16 bẹ́ẹ̀. Tí wọ́n máa tọrọ owó ń bẹ̀, wọ́n á múra wá láàárọ̀, wọ́n á tọrọ, wọ́n á dẹ̀ máa lọ. Wọ́n ti mọ̀ pé yes o, ibi táwọn wà yìí o, aláàánú àwọn wà ń bẹ̀ o. Irú ẹni bẹ́ẹ̀ kí wọ́n lè fẹ́ wó iléeṣẹ́ yẹn, àwọn gangan ló máa fira wọn ṣe, bóyá búlẹ̀ ṣẹta ni àbí ẹni tó máa fira wọn ṣe ni. It's barbaric. We need to say the truth. Government tí ò bá ti lè ṣàánú ẹni tí ò lẹ́sẹ̀ kò lè ṣàánú ẹni tí ara yín pé. You don't need the government of Ajumobi to continue in Oyo State. Kick him out. No matter what, kò ní bó ṣe wà yẹn, ọ̀tá ajé ayé àti ọ̀run ni. Ọ̀tá ajé ayé àti ọ̀run ni. For the very first time, mo rí àwọn èèyàn kan tí wọ́n kàn dé nǹkan tí màá ní ìṣe. Wọ́n ní APC member kan. Ṣé governance lélẹ̀? Ìkà lélẹ́yìí. Ìkà ojúkorojú lélẹ́yìí. Ìkà ojúkorojú, wickedness of the highest order lélẹ́yìí. Òun náà dẹ̀ bí ọmọ títí ẹ̀, ó ní ìyàwó. Báwo ló ṣe ń sùn? Àjùmọ̀bí, how do you sleep at night? How do you sleep at night? Wọ́n ní ká tó dọ́mọ yẹn lóró, ó yẹ ká fi ọ̀rọ̀ rẹ̀ yàn wò náà ni. Kíyàn tó ṣe ìkà kó tó fi abẹ́rẹ́ gún ọmọ làkejì ẹ̀, ìwọ náà fi gún ara ẹ̀ wò, feel the pain kí wọ́n bó ṣe rí. Heart of man is extremely wicked. Mo ti rí àwọn tó evil, tó wicked. Mo tún pàdé ẹnìkan lẹ́nìí. I have never heard it or seen in the history of Nigeria pé governor Yorùbá kan ní kí wọ́n lọ wọlé. Àwọn wèrè kan ló máa ń wọlé kiri. Mi ò rí governor Yorùbá kan tó ní kí wọ́n lọ wọlé kiri. Di Òyìnbó market tí wọ́n lọ demolish ńgbà yẹn náà. Mo mọ àwọn tó yẹ pé dọ̀lọ́ làwọn wọn kú torí ọ̀rọ̀ yẹn ni. This same Àjùmọ̀bí that was, but ó ń demolish gbogbo ṣọ́ọ̀bù káàkiri ní Ìbàdàn. One woman's shop was demolished. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kẹ́ lọ́mọ ní woman yẹn. Ìròrí yẹn báyìí pé màmá wọn ti wọ́n ṣọ́ọ̀bù yín o, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ gba ọjà síbẹ̀ ní ó ṣẹ̀ṣẹ̀ gba ọjà, millions of ọjà. Òru bó ṣe lọ́wọ́ ṣọ́ọ̀bù yẹn mọ́júmọ́. Bí wọ́n máa ṣe sá lọ báyìí tó dé wá ṣọ́ọ̀bù, bó ṣe dé wá ṣọ́ọ̀bù bó tó pọ́n wọ́n ṣọ́ọ̀bù ẹ̀. Ó jẹ́ ní hem bí wọ́n máa ṣe kú nìyẹn. Àwọn ọmọ woman yẹn London ni wọ́n dá tó wá láti London wá sí ikú yà wọ́n ní Nàìjíríà. I am telling you, this is not the first time and second time you have been killing people over their property. In the history of governor, òun nìkan ló máa ń demolish everywhere káàkiri káàkiri káàkiri. Wọ́n á lọ ń tún lù ṣe ní kíníkan kíníkan. If you have not prepared a better place for people to move their goods to, there's no point demolishing it. You take your time. You take your time. Get them ibi tí wọ́n máa move sí, kẹ́dẹ̀ move wọn lọ síbẹ̀. Then carry out your demolition. Not that pé àwọn ẹlẹ́lẹ́ tó ṣẹ̀ gba ọjà.
The same thing that social market too. Ẹ̀mí tó kú tó bá ibẹ̀ yẹn gan lọ ló pọ̀ jù. Ọmọ Ìgbò kan jó rẹ̀ mọ́bẹ̀ ni now. Ó ń ta electronics. Ó ṣẹ̀ṣẹ̀ gba ọjà ni. Ó gba ọjà ₦4 million ṣe kó sínú ṣọ́ọ̀bù ẹ̀. Òru jẹ́ ni wọ́n lọ jóná sí Yaba market. Tọ́ni wọ́n jóná sí. Èpè oúnjẹ ìlú yẹn gan ni. But mo mọ̀ pé àwọn tó wúwo èpè ní kí èpè máa jà. You go to Yaba, ẹ wá dúpọ̀ ẹ̀kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀. The place is so empty. Àwọn tó ń gba ṣọ́ọ̀bù ń bẹ̀, ṣọ́ọ̀bù yẹn ti wọ́n jù. Wọ́n ń tajà ń bẹ̀, ọjà gan ìyá ń bẹ̀. You go to Sura Market in Lagos. Irú wo gìrì wá ni, ibẹ̀ yẹn máa ń kún ni. Because why? Wọn ò ní àwọn èèyàn rárá ń bẹ̀. Wọn ò ní ọmọ awó Sura Market ọmọ àtúnbẹ̀ kó. Blessed memory, Ìyálọ́jà, Mama Bola Tinubu. The woman stood her ground. Wọ́n ní wọn ò lè wó bí báyìí. If you know Sura Market very well, very close to Ebute Elefun, very close to Alegu gbogbo, very close to that place. Ṣebí Sura Market títí títí ló wà náà. Wọn ò ṣe ní kán lọ́wọ́ Sura Market pé torí kó wà ní títì o, and it's a major road lẹ́kọ̀ọ́ ní Sura Market. Kí wọ́n tó bí àwa láti mọ Sura Market, Èkó ni wọ́n bí mi sí. Ni mo ti mọ Sura Market, mo ti mọ Jankara Market, láti mọ gbogbo. All these things are still there. And what they develop, they are developing the area all the time. Wọn ò wó bí kankan náà, wọn ò dẹ̀ kọlu anybody. Wọ́n máa kàn, wọ́n máa sún wọn, wọ́n máa sún wọn, sún wọn, sún wọn, sún wọn wọlé díẹ̀díẹ̀ ni. The place is still dirty today. Because you want to oppress people, they will go and demolish a place and build ultra-modern kini or kini kan. So at the end of the day, torí àwọn tó ṣe lọ ṣe, àwọn nìkan náà ló máa wà ń bẹ̀. Àwọn mẹ̀kúnnù bíi tiwa báyìí wọ́n ní sí ń bẹ̀. Because why? You don't even need to have a shop to do your business now. We thank God for Facebook. A woman was telling me, ó ní òun average of ọjà 1,900 ló máa ń tà online every day. Mo ní rí lóní bẹ́ẹ̀ Mr. Naomi, oh, thank God for your information. You gave me the information that in comfort of my own house I can be doing my own business. Olórí wọ́ọ̀lì ni mo ti gbé ní last year. Òun dẹ̀ ní kí ló ń ta, kí ló ń ta, ó ní mo ṣe máa ṣe kí ni. Mo ní kí ló ń ta, ó lóun ta ọṣẹ, òun ń ta irun, òun dẹ̀ ń ta makeup. Mo ní rẹ̀, ó ní yes. Ó lóun ta àwọn ọṣẹ, òun ta tura soap in box, òun ta Crusader soap in box, òun tẹ́lẹ̀ in box. Tí ọjà òun bá ti dé gbàrà báyìí, òun máa lọ kó sínú gáràjì òun. Then from there, wọ́n gbé fáànì wá láàárọ̀. Àwọn tó fẹ́ kó ọṣẹ wọn wá kó tiwọn. Àwọn tó fẹ́ kó ilẹ̀ wá kó tiwọn. Ó ní íńtánẹ́ẹ̀tì ni. Ó lóun dẹ̀ máa ń ta ìgbín ní every Wednesday. Tí ìgbín bá ti dé báyìí, wọ́n máa wá gbé ni. Ó ní you are the one that told me on your platform last year. Ó ní and I buy the idea. So average of £400 is going into my account every day as my own gain. Meaning, you don't need to have a shop to sell whatever you want to sell. All you need is a storage. And if you can clear your storage, or if you have a big garden, you can convert it to storage. Bí ọjà ṣe ń wọlé ni wọ́n ṣe wá ń kó, nobody will query you. Because if your goods is arriving on Monday, àwọn tó máa ra ọjà, wọ́n ti book ọjà wọn sílẹ̀ on the net. You will tell them their goods will be so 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 day. Wọ́n dẹ̀ máa gbọ́jà wọn. So bó ṣe ń wọlé ni wọ́n ṣe ń kó, bó ṣe ń wọlé ni wọ́n ṣe ń kó. Meaning that you don't need a shop to start your own business. So those who need a space to do their own business, like Ayefele, the government should give them space and peace of mind to operate their business. And if you think you can shut Ayefele down because he's saying the truth, remember there's a new technique now that you don't even need to set up a very big studio for your voice to be heard as a radio presenter. I can be presenting, Ayefele can be presenting the show inside his room with me in my own house in Ikeja, while he is in Ibadan, and another one will join us on that same thing in Lagos and in Ibadan, in Kwara State, you know. And three of us, ẹ máa rí wa live, real live chat. There's a way they do it now. Because why? Science and technology ó ń wà advanced by the day ni. You don't need money to build a gigantic studio again for you to run a radio show or a TV program show in comfort of your room gangan. Even kò pín yàrá ẹ̀ sí ọ̀nà mẹ́rin. By the time tí wọ́n máa bá dress ẹ̀ fún and everything, you will be shocked pé akílẹ̀ eléyìí.
Do many people that has offered to do it for me if I don't want to be drawing my show? But I just said I'm not in, I'm mo ṣe wo bí mo lè ṣe àbí mo lè ṣe ni. Tó ṣe pọ̀ fún mi nísìn. I am telling you. But having said that, we need to condemn the barbaric act of our government. Let us come together in one voice and challenge them and tell them that what they have done, what they did to what this man is not good. It's not good. We should stop supporting their stupid idea pé man yìí ò ní permit. There is nothing like pé kò ní permit. Everything ní man yẹn sọ jáde. The man said everything. And if I think they should take the case to court. One thing is very, very sure. In another 6 months, Ajimobi will not be in power again. That one's very, very sure. And I don't see his party winning the election in Oyo State again, except where Pomo Ali no one rig election in Koluku. Then number two, tó bá ti kúrò ní power sìn, kò ní any immunity kankan mọ́ sìn. Anybody can sue him concerning this project, right? And they will make him to pay for it. So automatically, gbogbo owó tó kó jẹ ní agbára Ọlọ́run, gbèsè ló máa sọ tó bá kúrò lọ́fíìsì. Torí ìwà tó wù, ìwà ìkà ni. And for those of you saying pé man ò ní permit, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má rí ìbínú Ọlọ́run o. Ẹni tó bá ṣe irú post yẹn, don't support them. Just walk away. Just walk away. Don't ever support them. Don't support the government against Ayefele. Ayefele is a physically challenged man. He needs everything in life that will make him happy. The man has gone through hell, and to the glory of God, Ọlọ́run dá padà. Ó fún second chance. A lot of people ní kí ní irúkọ bá ṣẹlẹ̀ sí tí ò tiẹ̀ ní hope mọ́ rárá. Ọ̀pọ̀ ló mọ̀ wá nínú kọ́ṣẹ́ tẹ́ pé ìrònú ló máa fi para ẹ̀ dànù. But yet, the man is appreciating God every day for his condition. He's a family man, he's married, he's a young chap, he's a father to his children, a husband to his wife, a son to his mother and father, and a child to his community. I think we should be celebrating this man for giving back to his community that he's living in. Kò ń ṣe ìlú yẹn ni wọ́n bí sí, ó ń kàn gbé bẹ́ẹ̀ lásán ni. And look at what he has given to that community. And yet, wọ́n ṣe pay man yẹn back. I think we should support him and condemn the government for their stupid action to want to take over his property. And I can bet you that property is going to remain like that. The question tí mo ń béèrè lọ́wọ́ wọn sì ni pé, is it because pé radio station yìí tí man yìí ṣe yìí, torí pé ó lu radio station ọ̀rẹ́ Àjùmọ̀bí wọlé nìbàdàn ni, àbí rédíò Ìbàdàn ló ṣe nǹkan tó ṣe fún yín ni, àbí nítorí wàhálà àṣírí wọn tí wọ́n tú lórí abattoir ọ̀nù abattoir ni? That's my own question, because the reason behind this building, the demolition of this building, lèmi fẹ́ mọ̀ nísìn. But if you ask me, it's a political whatever. It has nothing to do with Ayefele. It has no legal implication kankan tí wọ́n fi wé báyìí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Veto power ni in the name of pé òun ní governor, òun jẹ́ governor, òun ní agbára láti wó ni. But kíní kan ni wọ́n fẹ́ kí máa yẹn mọ̀ nísìnyí pé ó ní agbára láti wó bẹ́ẹ̀ nítorí bó ṣe wó yẹn fún bó ṣe wó yẹn, ó dẹ̀ ti wó. But mọ̀ wípé ọba aláàánú ni Ọlọ́run Elédùmarè. Ọlọ́run tún ní agbára láti mú ilé ọba tó jó, á tún wá bu ẹwà kún nínú ìlú, nínú ilẹ̀ tó tiẹ̀ wá lérí rárá, á tún wá fine jù báyìí lọ. So nígbà tí oore ọ̀fẹ́ Ọlọ́run bá wá dé yẹn, níbo ló fẹ́ fojú ẹ̀ sí? Àjùmọ̀bí, Governor Àjùmọ̀bí, you are so evil. You are so evil. You have no conscience at all. May the Almighty God judge you. I came out this again this afternoon to condemn the barbaric state of that woman. May this man has no permit. I beg in the name of God, when I see come, I'm going to blast you. Tẹ bá ń jẹ lábẹ́ ìjọba Àjùmọ̀bí, ẹ máa lọ jẹ́ mbẹ̀. Kí nìkan lè mọ̀ fún yín pé àṣepọ̀ kan ò sí, àṣepamọ́ ló wà. Àṣepamọ́ náà dẹ̀rí fúngbà díẹ̀ ni. Gbogbo ẹ̀yàn oníjẹkújẹ, torí ìjẹkújẹ tẹ̀ ń jẹ, tẹ̀ wá tẹ̀ ń support ìwà báyìí táwọn olórí burúkú yín rò tí wọ́n wò káàkiri káàkiri. Ogun ọ̀run á bí yín, Ọlọ́run á dẹ̀ bí yín. Gbogbo ẹ̀yin ìkà ènìyàn, àárò tó máa sọ, Ọlọ́run á bí yín. Ọlọ́run á bí yín. Gbogbo ẹ̀rọ tó máa sọ, Ọlọ́run á bí yín. So, èmi ní I don't have much to say again, you understand? I have just come to clarify myself pé Ibẹ̀ yẹn ó ní permit. Tí wọ́n bá ń kówó fún yín pé kẹ́ máa parọ́ káàkiri káàkiri, lọ́ máa parọ́ yín kiri.
Ọ̀rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀. Wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀.
Ó ti ṣe ọjọ́ Adéọ̀nì.
Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
I have to go now. Bye. Thank you very much. Oh, sad. August music comedy mi fẹ́ ṣe ilé ni mi ò lè ṣe mọ́. 3:45 ni mo tó ah, mo tó mo tó mo tó ni mo fọwọ́ bojú mi báyìí. They were there. Òru ló wá wó bẹ̀ yẹn between two something wọ́n ti parí wọn tó fẹ́ ṣe tán. Sad.
Ayé ló sọ.
God bless you. Remember Yinka Ayefele in your prayer that God should continue to stand by him, send helper to him. Okay? Ẹ máa gbàdúrà fún wọn o. Kí Ọlọ́run lè rán aláàánú fún wọn. Pé láìpẹ́ láì jìnnà, èyí tó ju eléyìí lọ, a máa bá wọn ṣe.
Ènìyàn ló sọ pọ̀rọ̀ rẹ̀
Ọlọ́run tó ṣe eléyìí, á ṣe tó ju yẹn lọ fún wọn lágbára Ọlọ́run.
Ọ̀rọ̀ ayé mi.
God bless you and bye for now. Ah, Blossom ìyá Ṣẹ́gun àbí o. Did you see how this person's house was demolished in Kano? Because why? Because ó jẹ́ PDP. The former governor of Katsina State, his property, wọ́n ṣe demolish gbogbo ẹ̀ náà nìyẹn. The man's property in Kaduna, in Kano, in Kaduna, El-Rufai, ó demolish everything. This man has done nothing wrong. God bless you, Auntie Eric Efalomo. This man has done nothing wrong. You understand? He has done nothing wrong. Take it down. I mean, come on, listen. He has done nothing wrong. This man, he has done nothing wrong. I honestly, when Ajimobi was in the office for the first time, for the first tenure, oh, acknowledge the office man yìí. And nígbà tó wà ń bẹ̀ yẹn gbà yẹn, ọ́fíìsì ti pé 4 years ńgbà yẹn. The office was already 4 years old or 3 years old before he came into power. The office was 2 years old when he came into power. 2 years old ní ọ́fíìsì nígbà wọ́n ti parí ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti ṣiṣẹ́ fún ọdún 2 ní ọ́fíìsì yẹn before he came into power in the first time, in his first tenure. It was the government of AP, PDP. Àbí ńgbà yẹn Jonathan ni wọ́n ṣígbà yẹn wọ́n apply no PAPC náà ni wọ́n ṣe kíni fún gbà náà. It was even actually APC government gan ni nígbà tó kọ́ bí báyìí. Ìgbà tí wọ́n commission kínní, Jonathan náà wá síbẹ̀ ńgbà yẹn, ó wá kí after gbogbo yẹn náà ló wá kí ńgbà náà. 2 years after wọ́n ti ṣẹ́ fún ìbàyí fún ọdún 2 kí Àjùmọ̀bí tó wọ kó tó gorí ìjọba, ó tẹ̀lé 4 years, ó jẹ́ 6 years, you understand? Pẹ̀lú ẹ̀. So another 4 years ló wá ń lò lọ́wọ́lọ́wọ́ tó máa parí ní February sìn. Ibà ti pé 10 years wọ́n ti bẹ̀rẹ̀ sí máa ṣẹ́ mẹ́sìn. So wọ́n ti wáyé pé sìn sọ pé ibẹ̀ yẹn pé it's not pé ibẹ̀ yẹn ó ní danger. When you look at the environment very well, there's a house before the studio and there's another house before the studio. You have so many houses. You go and look, take a look at the studio very well. Then after the studio, ilé wà ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ilé tún wà lẹ́yìn ẹ̀, ó tún wà lẹ́yìn, ó tún wà lẹ́yìn ẹ̀, but wọ́n kàn single-handedly wọnú building ilé lọ, onìkan ní wọ́n lọ fọ́. That is the reason why tí wọ́n ṣe lè wó gbogbo ẹ̀. Tó bá ní kí wọ́n wó gbogbo ilé yẹn, ó mọ affect àwọn pillar ilé mi tó wà ń bẹ̀. I get my point. So what happened has got nothing to do with legal implication or legal violation of legal right or anything. There's something like that. The man has not violated anything. Ẹ̀yin tẹ́ ń pè pé báyìí ò ní permit, ẹ lọ ka Nigerian constitution very well. Ilẹ̀ tí ò bá ní permit, tó bá péjọ ọdún 2, máa gbé kúrò níbẹ̀. Wọn ò tiẹ̀ nílẹ̀ kẹ́ parí ẹ̀, wọ́n ti gbé red ink lé, wọ́n ti ní kẹ́ stop ẹ̀. Kò ní kọ́ ilé ìdé ibi tó kọ́ ilé ìdé dé pé wọ́n tún máa lo ilé yẹn fún 10 years for his business kó tó wá lọ wó. So when you are talking, ẹ máa rántí pé àwọn tẹ máa ń bá sọ̀rọ̀ wọn kì í ṣe ọ̀dẹ̀. You understand? Don't just come out and talk because you want to support APC. Èmi ń sọ fún wọn, and I'm still repeating myself again. The woman that called me from America, I respect you because you are an elderly person, but what I'm saying is that ìjọba tèmi ò support ìjọba Buhari láyéláyé. My father was a victim of Buhari in 1993. Not even that, victim of so many people. They saw so many people on sale. They drove Ghana away. Ghana, ìjọba yìí, ìjọba tí wọ́n tyrant ni. Not only that, this man is a disabled person. Ayefele is an exceptional person ní Ayefele.
Any government tí ò lè respect a man living with disability, any government tí ò ní respect for a disabled man who has proved to the world that there is ability in disability by creating job for people who are able, and able bodies are working under him and paying over 15 million monthly as salary, which the Nigerian government and you, Ajimobi, cannot do. And here's an individual person doing it in your state. Not even his own state, yo, another person's state, right? And what you can use to pay him back is by demolishing his outlet. I will never respect such government. Mo appeal sí yín ní sẹ́. Get your PVC. Ìjọba tó lè máa gbógun ti disabled person, ẹ̀yin tẹ́ wà able gan máa make ayé miserable fún yín. Nǹkan tó máa ṣe fún máa ju tó ṣe fún Ayéfẹ́lẹ́ lọ. Ẹ kick one out of Oyo State, you don't want him. No matter ẹni tí Àjùmọ̀bí ò bá fà kalẹ̀ fún election yìí, oró èèyàn burúkú náà ló máa fà kalẹ̀. You don't need such people in your midst because they have no empathy. They have no empathy at all. Vote them out. Not only get your PVC alone, no, make sure you vote them out and stand there to make sure that your vote counts. Then monitor your vote. Tó máa fi dé last section, collation center àwọn ẹ̀tẹ̀ lọ síbẹ̀ kẹ́ lọ defend the vote yín. Kọ́ máa lọ lu ọgbọ́n Èkìtì fún yín again. These people are evil. You need to kick them out of our system pátápátá. Àwọn tẹ́tọ́ ń parọ́ pé wọ́n ní permit yẹn, àwọn agent wọn tí wọ́n fún ní kọ́bọ̀kọ́bọ̀ nìyẹn. That's why they are talking on their behalf. Àwa wí tá àwí tán, ó ní kí n lọ gbé post yẹn kalẹ̀ kí n fún ọ ní account number tèmi. Mo ní ìwò kí n gbárù owó bẹ́ẹ̀ tèmi, bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Àwọn àjọ finish ara wa ni. I was in Ekiti, life for Ekiti. I went as international observer. Mo rí nǹkan ṣẹlẹ̀ ní Ekiti. I saw it live and direct. Ó lẹ́ ń gbẹ́ lẹ́nu mi. That is why most of the time you see me doing audio. I was in Ekiti. I was in Ekiti. I left on the night of my birthday. My birthday was July 12th. Alẹ́ ọjọ́ ni mo kúrò after my birthday mo kúrò. That was why it took me another one week to come out to come and do my birthday thanksgiving because I was in Nigeria. Àwọn ẹbí mi wá kọ́ gan ọmọ. Bí mo ṣe máa ń rìn àjò tèmi, mo ṣe máa ń rìn àjò tèmi nìyẹn. Àmì wọ́n ní pé kí rọ́ọ̀sì kirikiri ká mo fẹ́ fojú ara mi rí, mo dẹ̀ fojú ara mi rí. Kò kí ń ṣe pé there is no way they can conduct a credible and fair, free and fair election under Buhari. Kò lè ever ṣẹlẹ̀. Look at what happened yesterday election ní Port Harcourt. Look at the way APC tí wọ́n ṣe snatch ballot paper, ballot box. Tí àwọn security ẹ̀rẹ́ tó ṣe sókiri tí wọ́n tún support wọn. It got to a stage àwọn INEC gan ẹ̀rù ń bà wọ́n. I get my point. Ẹ wo bí wọ́n ṣe ń já aṣọ gbé já bọ́ọ̀sì gba àwọn APC, wọ́n já bọ́ọ̀sì gba Port Harcourt tí a dáhùn lórí fídíò báyìí. Under Buhari, there is not going to be any credible election because he was the òun ló kọjá wàhálà alẹ́ nínú Nàìjíríà yìí. Democratic elected president of Nigeria, Shagari, man yìí ló fi ogun lé jáde ní 83 tó gbógun ti Shagari. Àti gbà yẹn ní Nàìjíríà ti wọ wàhálà lórí ọ̀rọ̀ election. When they say style Buhari, we come up with the foolish people. Àwọn tó bá ti bí over above of 70, àwọn tó pọ́n ti bí before 70 tí wọ́n support it. Because ẹ mọ history. This man is a do or die man. I will say it anywhere. History one, go and Google it. Mi ò parọ́ mọ́ lórí. Tó bá ti da gbogbo ẹ̀rọ wá sá lọ sílùú òyìnbó. Òun nìkan tó ṣe ní ọ̀tẹ̀ yìí. Tí ò bá jẹ́ pé wọ́n disgrace ní Abuja House ní London kò tí ì ní dé. He was disgraced out of the Abuja House and he was taken láti ìgbà tí wọ́n ti gbé kúrò mẹ́ẹ̀ kò padà síbẹ̀ tó padà sí Nàìjíríà nísìn. Because why? Nigeria is not Èkó ṣe Nigeria that used to be before. It's no longer as usual. It's a new Nigeria. The world is crying. Everybody is pained. Are you getting my point? He has no respect for rule of law. Yóò tẹ̀mí tí mo máa nìyí rí. Go and read his history. Everything is about tyrants, tyrant, tyrant, war, wahala, jìbìtì náà ni. You are leaving your office in the next 5 months. Ajimobi, why did you go and do that? Why did you do that? In another 5 months, you'll not be governor of Ajimobi. You will not be governor of your state again. Why can't you just leave this man alone with his property? But you are trying to prove one point pé o nágbára. But kí nìkan lèmi mọ̀, mi ò rí ẹni tí Ọlọ́run látọ́ lọ́wọ́n tí mo tọ́lọ́wọ́n lè mú. Kick them out of Oyo State.
Ẹni ìjọba tó bá ti gbógun ti people living with disability, ó máa gbógun ti ẹ̀yìn people gan-an. Ẹ lé APC dànù. Gbogbo àwọn olórí burúkú àgbàlagbà yẹn, ẹ lé wọn dànù. Ẹ ti wá fúnra ẹ ọkùnrin tí ṣiṣẹ́ nísìn. The same thing ló ṣe ní Port Harcourt lánàá náà nìyẹn. Wọ́n wọṣọ APC báyìí, wọ́n lè ń já box pẹ̀lú àwọn èèyàn, ń já box bàbá yìí. Àwọn INEC gan láti wá kúrò ni. Because why? It's a do or die election. Bóun ṣe má ṣèjọba ti sẹ̀ nìyẹn. Ó máa fi agídí jọba ni. Without election máa wọlé. Ìgbà tó gbàjọba lọ́wọ́ Ṣàgàrí, nobody voted him to power. Ó fi ìbọn lé Ṣàgàrí lọ ni. The election was peaceful. The election was free. The election was fair. Ó dẹ̀ fìjọba lé Ṣàgàrí lọ. Ìbọn fi lé lọ. Nígbà tó wá ba ìlú jẹ́, Babangida wá gboyè lọ́wọ́ ẹ̀. Ojú Nàìjíríà máa rí ní ọdún náà tó. Ah! Ó worse ju Operation Wedge lọ. But today, my people is what? They are very, wọ́n máa ní short memory. Not good enough is better than good for nothing. Will you compare this present administration with the past administration? Òun ló worse jù. Even Amnesty International gan sọ bẹ́ẹ̀ pé ìjọba yìí ló worse jù the history of Nigeria since after independence. Wọ́n láwọn rí 300 trillion lẹ́nu àkáǹtì kan lẹ́yìn tó bá tún di following week, wọ́n làwọn fẹ́ 30 something million. They are mad. Àwọn gangan ni corrupt government. Àwọn gangan ni olè. This government gangan ni olè. Tó máa fẹ́ sọ̀rọ̀, APC rule for 16 years. Kí ló kàn pẹ̀lú ìsàbẹ̀ anybody? Let everybody give account of nǹkan tẹ́ ń ṣe làwọn fẹ́ mọ̀. Ìjọba ilé tó kúrò kí lẹ ṣe, ìjọba ilé tó kúrò kí lẹ ṣe. Ẹ̀yin náà, ẹ̀yin APC náà lẹ́yìn lẹ́ máa rí PDP lọ́la, PDP lọ́tọ̀. Àní ògbé kẹ́kọ̀ọ́ rí burúkú yín kúrò. Kọ́ wá àwọn ẹlòmíì. Amnesty International sọ bẹ́ẹ̀. And I'm very sure it's going to be the first president to appear before ICC, International Criminal Court of Law. Ó ti ṣú ọjọ́ máa ó máa tó bá parí, ó di dandan kó di dandan kí wọ́n pè fẹjọ́. Because genocide tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí nínú ọdún yìí nìkan kò ṣẹlẹ̀ in the history of Nigeria. Over children, 170 children ni wọ́n pa ní ọjọ́ kan ní Benue State. Under age, tí wọ́n dẹ̀ fún wọn ní mass burial. Tí wọ́n lọ bò ó, àṣírí ẹ̀ tú later nísìn. Pàtó máa bẹ̀rẹ̀ jẹ́ lọ, wọ́n ní pé Christian and Muslim religion ni. Níbo nìyẹn ti wá? Kick them out of power. Stop supporting evil, evil people. I'm not supporting anybody, but one is better than one. Having said that, you don't even need any one of them. If you have your own candidate, campaign for your own candidate. Yes, Amnesty International. Ó wà lórí website wọn. You could not even answer the question pé gbogbo tí wọ́n rí àwọn looters, àwọn trillions owó lẹ́yìn, kí ni wọ́n fi ṣe? Owó tí wọ́n gbà tí wọ́n kó fún wọn ní Switzerland nínú àkáǹtì Abacha, kí ni wọ́n fi ṣe? Owó tí wọ́n nínú àkáǹtì ilẹ̀ Amẹ́ríkà, kí ni wọ́n fi ṣe? Wọ́n ò lè sọ nǹkan tí wọ́n fi ṣe. Òun ló ṣe mú Emir of Kano ti sọ̀rọ̀ pé you don't need this money. In the next few months, you are going to go leave the office. Let me tell you one thing, I will advise you to just go. Don't recontest. Man is for me. Only don't recontest 2019. And the $30 billion you want to borrow, don't borrow it. Ẹ̀yin lẹ fi ẹran náà sọ pé ẹ rí 1 trillion kan nínú àkáǹtì kan, ó dẹ̀ wà lọ́wọ́ yín. Gbàtẹ́ wá rí $1 trillion, ẹ tó wá fẹ́ borrow 30 million. Ẹ jọ, ó lè dáná, ta ló ń jalè? Today you recover money, tomorrow you want to borrow money. The money you have been recovering from looters, kí lè fowó náà ṣe? Not even just execute one project, full project lórúkọ yín in the last 3 years. Just do one, gbam, carry. But àwọn tó ń struggle, àwọn individual tó ń struggle, they are not politicians. Ayéfẹ́lẹ́, she is not a politician. She is not a civil servant. Is an independent woman. Èèyàn fúnra rẹ̀ ni, ó dúró lọ́wọ́ rẹ̀ ni. I got my point. Is an individual person. Kí lẹ lọ bá ti iṣẹ́ ìjẹ́ fún? Tó bá yẹ pé freedom ìlú Haúsá ló wà sí, bóyá lè máa ń jí ní màá ní Yorùbá dì. But yet, kò ó choose láti má di àlùmáǹjìrì, kò dẹ̀ tọrọ jẹ, kò ṣe anything. Ó fi ohun ẹ̀ kọrin, ó dẹ̀ gbèdé tó délé ni. Ọbẹ̀ ṣe wá gbógun tẹni ẹlẹ́ni. It is well. Nigerians, you need to wake up o. Stop recycling these foolish people o. It's high time. It's high time to say goodbye to all these yeye people.
You don't need them o. Àpẹẹrẹ tí rí ìsìnyàn, ẹni tó wà disabled ni wọ́n gbógun tí wọ́n lọ fọ́lì ẹ̀ síyàn. Ẹ̀yin tí ẹ̀ sì ní apáta ẹlẹ́sẹ̀ méjèèjì, ẹ yẹra yín brain yẹn.
Ayé ló sọ pé bó bá yóò ní dé.
Bye, God bless you.
Ènìyàn ló sọ olóhùn rẹ̀ jẹ́ níwájú.
Ìjọba ìkà.
Wòlíì kan sọ ó ní bó ṣe rúbọ ikú òjijì ni. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o.
Ayé ló sọ kò lè ní láárí. Ènìyàn ló sọ pọ̀rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀. Wòlíì ló sọ páyé
Bye everyone, God bless you.